Sọmárì.
Ọ̀rọ̀ nípa fọ́tò yíyà. Wọ́n ṣẹlẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan náà àwọn kí wọ́n sọ pé fọ́tò pé ìdájọ́ rẹ̀ pé kúfùrù ni. Tí wọ́n sì post kí lórí Facebook, lórí WhatsApp kankan, wọ́n post ẹ̀ káàkiri lọ́wọ́ ìṣẹ̀lẹ̀. Àwọn èèyàn wá sọ̀rọ̀ pé àwọn alùsùn náà ń pè ní kúfùrù ní ìlú fẹ́ béèrè.
Àwọn alùsúnnà bí tani? No, bí tani? Wọ́n dákọ̀ alùsúnnà ẹyọ kan tó ní bẹ́yàn bá ti ya fọ́tò di kèfèrí. Àbáwọn tí ń pera wọn ní alùsúnnà, wa sunnatu minhum bari'a. Pé pé kò sí ń tọ́kan súnnà ní ọ̀rọ̀ wọn, àwọn ní ọmọ sọ̀rọ̀ ọ̀rọ̀ báwọn. Èmi ọmọ ó, bọ́yẹ́ bá mẹ́ afá alùsúnnà kan, ẹ̀yin náà wí nísìn, tó ní bẹ́yàn bá ti ya fọ́tò, ó ti di kíní? Ó ti di kèfèrí. Ala kulli hal, ọ̀rọ̀ nípa fọ́tò, ọ̀rọ̀ tí ó gùn ní bọ̀ tí ń sọ sọ́márì fún yín, mo ti sọ lọ́pọ̀lọpọ̀ àyè. Kò sí iyèméjì ń bí pé àdíthì Ànábì Muhammad sallallahu alaihi wasallam ní tó ju àdíthì kan lọ. Kullu musawwirin fin nar, ashaddu an-nasi 'adhaban yawm al-qiyamah al-musawwirun, àti bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Wípé àwọn tí ìjà wọn pọ̀ jù lálìkìyàmà, àwọn ní kíni? Àwọn ní al-musawwirun. Al-ishkalu ń bí ní pé kí ni al-musawwirun? Torí Lárúbáwá l'Ànábì sọ, sallallahu alaihi wasallam. As-sura, kí ni jẹ́ kíni? Kí ni jẹ́ súra? Ibi tí ìyapẹ̀ ẹnu wà láàrin àwọn onímọ̀ nù. Àmẹ́mẹ́ ò rí onímọ̀ alùsúnnà kan sẹ́ tó ní bẹ́yàn bá ti ya fọ́tò ó di kíni? Ó di kèfèrí. Kákọ́ yọ̀ yún kó. But asúra, in tá ń pè ní súra lédè Lárúbáwá, kódà bẹ́yàn bá gbé dictionary òyìnbó lónìí náà, àbọ́ gbé ti Yorùbá, ó rí pé túmọ̀ tí ó mú wá yóò tó mẹ́rin. Nínú mẹ́rẹ̀ẹ̀rin yìí, ó rí ń bẹ̀ tó ṣe pé ní gbogbo ní mímọ̀ lọ́panupọ̀ pé a súra eléyìí ká Nábì ń wí, sallallahu alayhi wa sallam. Ó di mélòó? Ó di méjì. Ó sì rí inú ìtumọ̀ mẹ́rẹ̀ẹ̀rin àbí jù bẹ́ẹ̀ lọ yìí tí a gbogbo àlùfáà panupọ̀ pé irú súra yìí òun ní kíni? Òun l'Ànábì. Ọ wà rí láàrin méjèèjì, sí eléyìí ń bẹ nínú ìta Nábì wí àbí kò sí kíni? Àbí ò sí ń bẹ. Bọ́rọ̀ súra ti rí kúkúrú nù. Bí Lárúbáwá bá ní kọ́dà lè bó náà, photocopy, photo, kí ni Lárúbáwá pè? Photostat, bóyá ìtọ́ gbọ́tẹ́ yìí ń pè ní photostat àbí? Súra náà Lárúbáwá ń pè. Ní ẹ̀bá ní, bí Lárúbáwá bá sọ fún ọ pé mú photocopy wá, yóò ní kó mú kíni wá? Mú kíni wá ẹ? Èsẹ tí ń lọ lẹ́nu yìí. Bóyá ti gbọ́ fátíwá kan tí súra náà Lárúbáwá ni gbogbo ẹ̀yin tẹ́ ń wá admission sílẹ̀ Lárúbáwá, kí ni wọ́n ní ẹ mú wá? Ìbàbí ẹsẹ̀ ìgbà tẹ́ mọ́mọ́. Kò sẹ́nì, kò yí wọn ò sí iyè méjì pé súra ni lóòótọ́. Ẹni tí ń sì ń yaru súra yìí kí la pè? Ẹni tí ń ṣe photocopy kí la pè? Musawwiru náà ni. Sírù rẹ̀ l'Ànábì ní ashaddu nnasi adhaban yawmal Qiyamah al-musawwirun? La. Irú rẹ̀ kọ́. Èyí wọn ò rújú. Kò sí kíni? Bẹ́ẹ̀ kí lòun náà? Súra. Ẹni tí ń sì ń yà kíni? Àwọn tí ń yà kíni wọ́n? Musawwirun. Tọ́yì. Nídàkejì, èyí tí ò sí iyè méjì ń bí pé ń tà Nẹ́bí ń wí gan ni. Òun làwọn tí ń ya ère. Àbáwọn kí ni wọ́n ń pè wọ́n? Fine art. Wọ́n á gbẹ́ imú, gbẹ́ gbẹ́ mọ́ lè ya yín bẹ́ ti dúó yìí. Gbogbo mùsùlùmí tó bá sì kú ń bẹ́ lọ kú ń bẹ́ o. Èyí wọn ò sí iyè méjì àtẹ̀mọ́ àti ẹfọ̀dà yá àti kíní. Èyí wọn náà ò sí iyè méjì, gbogbo àdíthì làwọn àfáà kópọ̀ fún àkójọpọ̀. Pé gbogbo bí tá Nẹ́bì ti sọ, ọ apply sí wele. Ọ wá kú láàrin méjèèjì, súra tẹlifíṣàn, súra kámẹ́rà, kí tó ni? Kámẹ́rà orí fóònù náà. Àwọn eléyìí ń bẹ́yìnà ǹjẹ́ ń bẹ nínú tá Nẹ́bì wí, àbí kò sí kíni? Àbí kò sí nínú ẹ̀. Wa hadha al-khilaf qadim.
Nígbà tọ́rọ̀ bá ṣẹ̀ṣẹ̀ dọ́dọ̀ tí wà lákàn mọ́ yọ àwà mú kankan bígbà tó ẹgbẹ́ ní àwọn kan ò tí rí kọjá rẹ̀ rí. Sheikh Ibn Baz rahimahullahu ta'ala, tí bàbá Ibn Baz fi kú láyé, ẹ lè rí wọn lórí tẹlifíṣàn àfi bí wọ́n bá wí àwọn ibi tí wọ́n ò ti mà. Wọn ní lọ stúdíò kọ́dà fún wọn láwọn fẹ́ ṣe wá sí pé àwọn gbà pé nínú súra tí ọkọ̀ dá òun náà ní kíni. Àmọ́ bàbá ọ̀yanu pẹ́ ni ọ bá lórí tẹlifíṣàn di kèfèrí o, ọ̀rọ̀kọ̀rọ̀ lèyí wọn o. Òun ló jẹ́ pé ẹni tó gbapò lẹ́yìn wọn, Mufti Saudi tòní, ẹ rí wọn lórí tẹlifíṣàn. Wọ́n ń ṣe fatiwa lórí tẹlifíṣàn, àwọn èèyàn fóònù alẹ́làwà. Wọn sì torí ẹ̀ bú bàbá Bumbazi pé ọ̀rọ̀ kọ̀rọ̀ ní sọ. Bàbá Bumbazi náà kàfàrà wọn gbé ìwọ́ tó ń lórí tẹlifíṣàn yìí. Torí gbogbo báwa ti ń ṣe ọ̀rọ̀ dáwà yìí bẹ́ẹ̀ kó rí, wàláhì bẹ́ẹ̀ kó rí. Ìfẹ́ inú ń dààmú ọ̀pọ̀lọpọ̀, àìkéwú tó ń dààmú ẹlòmíì, àìlẹ́kọ̀ọ́ àti kéèké ń dààmú ẹlòmíì. Torí náà bẹ́ẹ̀ náà ni súra àti kíni, súra àti kámẹ́rà. Khilafun qadim. Sheikh Ibn Uthaymeen rahimahullahu ta'ala, àwọn wà náà àwọn tí wọ́n rí pé ní súra àti kámẹ́rà yóò wọnú tá nẹ́bì wọ́n lé wọ́n ní torí pa nẹ́bì ní gbogbo ẹni ó bá ya àwòrán, Olúwa ó ní kó fẹ̀mí sí la pé sọ́bọ́ fẹ́ dárú ẹ̀dá tèmi náà dání. A jẹ́ pé kọ̀ jẹ́ pé ẹ̀dá tọ́lọ̀ ń dá ló ṣe kíni ẹ́ òun lọ ya ọya nǹkan míì. Ala kulli hal, mo ti lọ́rọ̀ tí ó gùn ni torí ìmọ̀rún tẹ́ gbọ́ tó farú béèrè ló fi ẹ̀ká ṣe tafsiru. Nígbà bá dípá bá tó ń kàfàrà ara wa lórí ọ̀fi kámẹ́rà ya àbí ẹ̀ká wà sí yín sínú fídíò. Ọlọ́run ó ṣàánú wa o. But ìmọ̀ràn tèmi tí mo máa fáwọn èèyàn, hadha hukmu shar' tó hàn sí mi nínú ìdájọ́ ṣẹ̀ríà ni mo analyze fún yín. Ànábì tí wá kọ́ wa sallallahu alaihi wasallam pé àwọn tó bá rújú tẹ́ bọ́yá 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 lọ́rọ̀ fọ́tò kámẹ́rà, bọ́yá bọ́yá lọ́rọ̀ fọ́tò kíni, tẹlifíṣàn. Ànábì wá ní faman ittaqa shubuhat faqad istabra'a lidinihi. Bọ́ bá kápá rẹ̀ pé mi ò ní hàn lórí TV rẹ̀ làǹbà bá sì sí ìsì nígbà wọn fi kámẹ́rà yà mí. Fahadha huwa al-afdal, òun lọ́wọ́ asílámù fún ọ. Àmìyàn wá pẹ́ ni tó bá rí nǹkan míì tí wò rí òun kọ wá ló ń bí díà ní àbí kèfèrí ni. Òun ni mo fi fàpèjúwe ńláńlá lélẹ̀ fún yín. Mufti tòní àti mufti tànà Saudi, bàbá Bumbazi là méjèèjì, Sheikh Abdulaziz náà là méjèèjì ń jẹ́. Wọ́n ní khìláàfù lórí irú ọ̀rọ̀ yìí, ẹnìkan nú ò torí ẹ̀ pé ọ̀rọ̀ kọ̀rọ̀ ní sọ, torí pé àwọn mahallu ijtihadi ń bẹ. Èyí tí ò rújú nù, kò sẹ́nìkan náà àfọ́n súnnà kan tí ó pé èrè àbáfọwọ́yà àbí kíní pé yíò náà sínú tánà, torí pé rú tà nẹ́bí rí gan-an sallallahu alaihi wasallam. Kò sí sẹ́ni tí ó pé bọ́ bá ti ṣe photocopy mọ́ wọná lọ pé súrà lànẹ́bí pé, torí tẹ́lòmí ń wí lẹ́nu pé súrà ní súrà lànẹ́bí pé. Ẹni ó ṣe photocopy kí ní Lárúbáwá ń pè? Òun náà máa wọná? Kò rí bẹ́ẹ̀. Àmọ́ àwọn èyí tí a lè pè ní grey areas bí àṣà àwọn ilé ìbò, ẹni ó bá kápa pé èmi ò rí ń tọ́fẹ́ tì mí débẹ̀ ìlẹ́bọ̀ rúra kan. Kọ́nà ìní wá admission débẹ̀ lé wọ́n ní ya ìsì ní gba láìsẹ́sì lè wọ́n ní lọ mú máwùlẹ̀ ya. Èyí ń wà asìlámù fún ọ. Àkànrí ò ní máa ṣe ròyìnròyìn. Àmẹ́yìn wọ̀ wá pẹ́ ni tó ń bá rí nǹkan míì tó ipá àwọn àfáà tí èso ń fẹ́ ẹnu náà lọ tẹ̀lé. Àwa sọ ọdọ̀ ń bí jẹ́ àdúrò ìjẹjẹ wí pé kúfúrú ọ̀rọ̀kọ̀rọ̀ lẹ́yìn wọ̀. Tó yé? Hadha wallahu a'lam wa sallallahu ala nabiyyina Muhammad.